Mo rò pé gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ rí fídíò tí mo fi ń hàn yín yìí. Ẹ bá mi pín fídíò yìí kó lọ káàkiri. Ṣebí ẹni tẹ́ ẹ sọ pé ẹ dìbò yàn òun rèé, tí gbogbo yín tẹ́ ẹ rí, tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ò rí. Kódà ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ mọ Tinubu jù wá lọ, ẹ súnmọ́ jù wá lọ, ẹ rí jù wá lọ. Ṣùgbọ́n torí ìmọ̀tara ẹni nìkan ti yín, torí pé ohun tẹ́ ẹ ṣàfẹ́ gbà, ohun tẹ́ ẹ fẹ́ jẹ, àti gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní Tinubu blogger, gbogbo yín lẹ rí man yìí. Ṣé bẹ́ẹ̀ rẹ́ni tí ẹ rí bí man yìí ṣe ń dà lórí stage? Ẹ rí bó ṣe ń mì lórí stage, ẹ́ tí ò lè dá dúró. Ọlọ́run á dá yín lẹ́jọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi man yìí tẹ́lẹ̀ fi jẹ president Nàìjíríà. Ẹ́ ṣé àsọ̀kadàkẹ́ àbí ẹni tó ṣe fi jẹ president kan lélẹ́yìí? Ta ni wá tí ì mọ̀ wípé tí man yìí tó bá sick jù báyìí lọ, Shettima ló máa take over lọ́wọ́ ẹ̀, which is the plan táwọn Fúlàní ní, wípé tí Tinubu ò bá ní ọ̀rọ̀ ọ̀fẹ́ àbí kò ní okun tó tó, Shettima take over gẹ́gẹ́ bí vice president. Ẹnì yìí lẹ wá fi ṣe olórí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ojú tì yín, gbogbo ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá àti gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀yin fight fún Tinubu láti di president. Ojú tì gbogbo yín, ojú tì yín. Ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn èèyàn káàkiri. Ṣé bí new president lélẹ̀, ẹni tá a fẹ́ fi ṣe president lélẹ̀ tó máa serve ọdún 8? Ó dáa, àjọ yé gbogbo wa láìpẹ́. Ó dàbọ̀.
At the end of the national anthem, the parade commander will now ride to take permission from the special guest of honor to march off the colors and the rest of the parade. Please, may I request we all rise as a mark of respect to our officers and